Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ọlọ́run máa ń fi àánú gbani là ni. Má jẹ́ kí àìgbọ́ràn di bárakú fún ọ. Jẹ́ ká tẹ́tí sí ọ̀rọ̀ ìyànjú yìí láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì kí a sì ṣe ìgbọ́ràn.
À ń wo Éfésù orí 2, mo sì ń kà láti ẹsẹ̀ 1. Éfésù orí 2 ẹsẹ̀ 1. Ẹ̀yin ni a sì ti sọ di ààyè ìsọdọ̀tun, ìsọjí, ìmúpadàbọ̀sípò, ìsọdọ̀tun, ìràpadà, nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ní ẹsẹ̀ 2 báyìí, ó wí pé nínú èyí tí ẹ̀yin ti ń rìn rèé gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Àwọn ọmọ aláìgbọràn. Dúró náà, ẹ wò léyìí. A jẹ́ ẹrú sí àìgbọràn, ṣùgbọ́n nísinsìnyí òun ni alárinà, òun ni olùràpadà, òun ní agbára, òun ni ó ṣe ìrúbọ láti tú wa sílẹ̀ kúrò nínú ìsìnrú oko ẹrú ti àìgbọràn. Ní tòótọ́, ohun àkọ́kọ́, ìwà kan ti di bárakú, àti ní ìdí kan ti di bárakú fún wa, a ti fara wa jìn bóyá nǹkan mímu, a ti fara wa jìn fún nǹkan kan, a dẹ̀ lè ṣe láìsí nǹkan yẹn. Láì ó dẹ̀ nǹkan yìí tó ti di bárakú, ó ń bayé wa jẹ́, àwa di ẹrú nǹkan yìí. Kristi wá dé nínú jíjẹ́ alárinà rẹ̀, ó wá láti tú wa sílẹ̀, ó wá láti gbà wá là, ó wá láti sọ wá di òmìnira kúrò nínú ìsìnrú nǹkan tó ti di bárakú àti ẹrú sí ìhùwàsí tó burú, ìwà bí ìwà búburú. Àwọn ènìyàn wọ́n sì wí pé, báwo lọkùnrin yìí, báwo lobìnrin yìí tó wá ní ìwà tó burú jáì báyìí, ó ti wà nínú ìsìnrú ìwà búburú yìí, a sì lè dára wa nídè. Ṣùgbọ́n Jésù Kristi alárinà yìí, nǹkan tó ṣe lórí igi àgbélébùú ní Calvary, òun ló wá láti tú wa sílẹ̀, sọ wá di òmìnira kúrò nínú ìsìnrú ìwà búburú báyìí. A ní ìsìnrú sí ìwà tara, ọkàn dàbí ẹni àjẹni tẹ̀mí rárá, ìṣe tara, ìwà tara jẹ́ ní tara pátápátá. À ń ronú nípa tara, ìṣe wa gbogbo rẹ̀ jẹ́ tara, ohun gbogbo pátá nípa wa. Ó lè dàbí ẹni pa ajé èèyàn tó dára lóde lójú ara, ṣùgbọ́n a ti di ẹni tó di ẹni ìsìnrú nípa tara. Jésù Kristi wá, ó sì wá sọ wá di òmìnira bọ́ kúrò nínú ìwà tara yìí, yóò sọ di òmìnira lónìí. A di ẹrú sí àìgbọràn. Ọ̀nà tó tọ́ sọ pé lọ báyìí, nítorí pé a ti di ẹrú sí ìwà àìgbọràn. Ìwà àìgbọràn nínú ayé wa yìí, nínú ọwọ́ wa, nínú ọkàn wa, nínú ẹ̀mí wa, a ti di ẹrú sí àìgbọràn. Kristi wá wá gẹ́gẹ́ bí alárinà, ó sì wí pé mo já gbogbo àjàgáyè nínú ayé rẹ, mo tú ọ sílẹ̀ kúrò nínú ìsìnrú sí àìgbọràn. Olúwa yóò ṣe fún ọ lórúkọ Jésù. Ohun gbogbo pátápátá tó jẹ́ ti ibi, ìwà ibi, ìṣe ibi, ọ̀nà ibi, ìpinnu ibi, ohun gbogbo pátápátá tó jẹ́ ti ibi tí o ti wà nínú ìsìnrú rẹ̀ tẹ́lẹ̀ tó o sì mọ̀, tó o sọ pé nǹkan èmi ò fẹ́ mọ̀ ṣe ibi yìí, ṣùgbọ́n tí mo bá fẹ́ ṣe rere, ibi ló máa ń wá sí ọ̀nà mi ní gbogbo ìgbà. Mo ní èrògbà tó dára, mo ní ìfẹ́ ọkàn tó dára, mo ní ohun rere nínú ọkàn láti ṣe, ṣùgbọ́n ìwà ibi tí n ò fẹ́ ṣe yìí, èyí nìkan tí mò ń ṣe. A jẹ́ ẹrú sí ìwà ibi. Ìkan ó ní pé a jẹ́ ẹrú sí ìdìbàjẹ́, ìwà ìbàjẹ́ lóru nígbà tí àwọn ẹlòmíràn ò sí níbẹ̀. Lé ògiri lẹ́yìn aṣọ ìkélé, Táwọn aládùúgbò sí níbẹ̀, táwọn èèyàn, táwọn ọ̀rẹ́ rẹ ò sí níbẹ̀, àwọn tó súnmọ́ tímọ́tímọ́ wọn mi wọn sí níbẹ̀, nítorí pé a sì máa ń fi òkùnkùn yìí bo ara wa láti ṣe ìwà ibi. Ó wá sọ ọjọ́ kan wá ní ilé tó gẹ́ ìfẹ́ sí nǹkan yìí mọ́, ìfẹ́ hùwà bí yìí mo tó padà sínú rẹ̀. Kí lè díẹ̀? Torí pé o ti di ẹrú rẹ̀ ní o lómìnira, ò lágbára. Lónìí yìí ṣá o, Olúwa yóò sọ di òmìnira. O ti wà nínú ìsìnrú yìí, o sì tiẹ̀ tún mú àwọn ẹlòmíràn wá sínú oko ẹ̀wù ẹrú yìí, ṣùgbọ́n lónìí Olúwa yóò sọ di òmìnira. Àwọn alábàákẹ́gbẹ́ rẹ nínú ìwà èrí, Olúwa yóò sọ wọ́n dòmìnira. Olúkúlùkù lónìí bí a ṣe ń ké pe orúkọ Olúwa, Olúwa yóò pé mò ń fẹ́ ìtúsílẹ̀, mò ń fẹ́ ìdáǹdè, mò ń fẹ́ òmìnira bọ́ kúrò lọ́wọ́ ìsìnrú tí ìwà tó ti di bárakú, tí ìwà búburú, tí ìwà tara, tí àìgbọràn, tí ìdí èrí, tí ìwà ibi. Báyìí kúrò nínú ẹ̀bi àti àbáyọrí rẹ̀ orí ara rẹ̀. Ó sọ wípé òun gbádùn kankan, ṣùgbọ́n mú ẹ̀bi tọ̀ ẹ́ wá, ó mú ìdálẹ́bi wá sọ́nà rẹ̀, nítorí pé o sì mọ̀ wípé o ti gbìyànjú, o ti gbìyànjú, o ti làkàkà, o ti sa gbogbo ipá rẹ̀, o ti ṣe ohun gbogbo tó o lè ṣe, ṣùgbọ́n síbẹ̀ ìsìnrú yìí sì wà níbẹ̀. Lónìí yìí Olúwa yóò sọ ọ́ dòmìnira. Tẹrí rẹ ba kó o sì di ojú rẹ. Tẹrí rẹ ba kó o sì di ojú rẹ. Ò ń fẹ́ ìgbàlà yìí, ò ń fẹ́ ìtúsílẹ̀ yìí kúrò nínú ìsìnrú. Ó ti di ẹrú sí gbogbo àwọn nǹkan yìí nínú ayé rẹ tẹ́lẹ̀. Ìgbé ayé rẹ kò jẹ́ òdodo bó ṣe yẹ kó jẹ́, kò ṣe ìtẹ́wọ́gbà bí Olúwa ṣe ń fẹ́. Ó sì wí pé báyìí mo mọ̀ ó lágbára kankan láti ìlágbára láti sọ ara mi di òmìnira, ṣùgbọ́n Kristi ó ní agbára, agbára láti dáríjì, agbára láti sọdọ̀tun, agbára láti pa gbogbo agbára tó fi mí sínú ìsìn rúrun. Bí o ṣe ń fẹ́ ìdáríjì yìí, tó ń fẹ́ ìgbàlà yìí báyìí, níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè. Tó bá dẹ̀ na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró níbikíbi tó bá wà, nítorí báyìí ìgbàlà Kristi látọ̀dọ̀ Kristi nípasẹ̀ Kristi ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Òun lẹ́ni náà tó ń pè ọ́, ó ń pè ọ́, ó wí pé dìde tọ̀ mí wá, mo fẹ́ láti dáríjì, mo fẹ́ sọ̀dọ̀ òmìnira, mo fẹ́ yí ayé rẹ padà, mo fẹ́ já ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìsìnrú sí ẹ̀ṣẹ̀, mo fẹ́ já kúrò. Ẹ̀yin tí èso papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ má wà nínú ìdè ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò lè mọ̀mọ̀, ṣùgbọ́n òun fúnra rẹ̀ mọ̀. Ní kọ̀kọ̀ nínú yàrá rẹ náà, nínú ìyẹ̀wù rẹ, àwọn tó ń dán wò nínú ìjọ ibi tó wà, nawọ́ yẹn sókè níbikíbi tó bá wà. Nawọ́ yẹn sókè kó sọ pé Olúwa, mo fẹ́ ìgbàlà, mo fẹ́ ìdáríjì, mo fẹ́ ìsọdọ̀tun, mo fẹ́ ìgbé ayé ọ̀tun. Nawọ́ yẹn sókè kó dìde dúró. Ìwọ́n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, mo gbàdúrà fún olúkúlùkù tó ń dìde dúró báyìí tí wọ́n dáhùn sí ìpè yín Olúwa. Mo gbàdúrà wípé kí ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn, gbogbo ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ sì mú gbogbo nǹkan wọ̀nyí sínú ọ̀gbun ìgbàgbé pátápátá. Wọn kì yóò rántí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí mọ́ sí wọn ní orúkọ Jésù. Olúwa, ẹ já agbára ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Olúwa, ẹ dáríjì wọ́n, ẹ dáríjì wọ́n, ẹ gbà wọ́n là, ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun nínú Kristi àní lónìí yìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín báyìí kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé báyìí adarí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ìgbé ayé wọn ti di ọ̀tun báyìí, wọ́n ti ní ìgbàlà Olúwa. Ẹ fún wọn ní oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi Láti ìsinsìnyí lọ, ayọ̀ ìgbàlà, àlàáfíà tó wà nínú ìgbàlà àti ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, Olúwa, ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Wákàtí iṣẹ́ ìyanu ti dé báyìí. Ìjọ orí àwọn èèyàn yẹn tí wọ́n gba ìríran wọn, àní àwọn tí a dárúkọ ìṣòro wọn pé kí ni ìwọ ń fẹ́ kí òun kí ó ṣe fún ọ? Wọ́n sì wí pé kí àwa kí ó lè ríran ni. Ìwọ ni wàá sọ ìṣòro rẹ. Ní kété tó bá dá orúkọ ìṣòro yẹn, èmi ó sì fi ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ múlẹ̀ níhìn yìí. Iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ibi tó bá ti ní ìṣòro yẹn, níbi gbogbo, ní gbogbo ìjọ, ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo ní orílẹ̀-èdè wa níhìn yìí, ní gbogbo orílẹ̀-èdè àti àgbájọpọ̀ orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀, ní ibi gbogbo, Amẹ́ríkà, Canada, Europe, Australia, New Zealand. Ẹ sọ fún Olúwa kéde tí ìṣòro náà bá wù kó jẹ́. Tó bá jẹ́ pé kójú là ní ọ̀fẹ́ okun fún ẹsẹ̀ rẹ, fún kókósẹ̀ rẹ sí ọwọ́ rẹ, sọ fún un. Ó fẹ́ kí ẹsẹ̀ tó kúrú yẹn kó gùn, kó bá ìkejì dọ́gba, sọ fún un. Tàbí o ní àwọn ìṣòro ti inú tó fẹ́ kí Olúwa kó fọwọ́ kàn, o sì fẹ́ kó mú ọ lára dá, kó sọ ọ́ dòmìnira, sọ fún un. Bí o bá sì ti ṣe sọ fún un, èmi ó sì mú ìfẹsẹ̀ rẹ̀ múlẹ̀ rẹ̀ wá sínú ẹ̀bẹ̀ rẹ, sí ẹ̀bẹ̀ rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ na ọwọ́ yẹn sókè kí ẹ sì gbé ọwọ́ kejì lé ibikíbi tẹ́ ẹ bá ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a mọ̀ wípé nígbàkúgbà tá a bá pe orúkọ yìí, ẹ kì í sọ pé bẹ́ẹ̀ kọ́. Ní gbogbo ìgbà lẹ máa sọ pé bẹ́ẹ̀ ni. Olúwa, mo wá gbàdúrà fún gbogbo ènìyàn, ìpèníjà kípèníjà tó wù kí wọ́n ní, láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, nínú ni tàbí lóde. Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu ńlá, iṣẹ́ ìyanu tó tayọ tẹ̀dá, iṣẹ́ ìmúláradá ńlá, ìmúláradá àtòkè wá fún olúkúlùkù tí wọ́n ti béèrè, tí wọ́n ti dárúkọ ìṣòro wọn fún yín. Olúwa, ẹ na ọwọ́ yín jáde kẹ́ ẹ sì mú ọwọ́ iṣẹ́ ìyanu yín kẹ́ ẹ fi kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Òkè àìsàn, òkè ìsìnrú, òkè tí àìlera, òkè tí ìṣòro lọ́jọ́ gbọọrọ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Olúwa, ẹ sọ olúkúlùkù di òmìnira ní ọwọ́ ọ̀tún, ní ọwọ́ àlàáfíà, ní àárín gbùngbùn, lórí rédíò níbí, lórí tẹlifíṣàn níbí, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbi gbogbo pátápátá. Olúwa, ẹ fi agbára iṣẹ́ ìyanu yín, iṣẹ́ ìyanu àánú, a mọ̀ pé ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ni mo gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti rí ìbùkún gbà látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé wípé ìkànnì yìí máa ń wà lóòrèkóòrè, ó sì yẹ kí a fẹ́ràn rẹ̀, kí a ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wa. Bí a ṣe ń ṣe eléyìí, à ń ràn wá lọ́wọ́ láti tan ìrere Kristi káàkiri àgbáyé. Nípa ṣíṣe eléyìí, ìbùkún Ọlọ́run yóò dájú lórí ayé wa. Ẹ má gbàgbé wípé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect.
Láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Ẹ ṣeun púpọ̀.